Ǹjẹ́ kókó kókó báyìí náà gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ la máa ń gbóhùn akèrègbè. Ayé bọ̀bọ̀ kì í ṣọ̀fọ̀ nìyẹn o.
Kókó ni o. Ẹ pọ̀fọ̀ ẹ.
Kẹ́wàá àrókè bóyá.
Tọ́gbó bá ń dún bó ṣe máa ń dún nìyẹn.
Kógó.
Kógó.
Òkè ẹ ti lọ aago ìjáde ìjẹun rí.
Tàbádẹ́ lu ìlú náà.
Òkè dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀. Ẹ kú lé gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Àwọn èèyàn aláwọ̀ èèyàn la pẹ́ díẹ̀. Màá ṣàlàyé fún ọmọ ní a ti máa ń sọ kinní kan fún wọn. Tí bàálù bá fẹ́ gbéra ní kọ́ńtírì kan nígbà míì, wọ́n lè sọ fún pé ojú ọjọ́ ò dáa o, ojú ọjọ́ ò dáa o, ó lè fa kẹ́ ní delay flight, because tó bá ti di pé ibi táwọn ń lọ ojú ọjọ́ ò dáa níbẹ̀, kùrukùru yẹn. Kí ni yẹn sì ṣẹlẹ̀ ní Egypt tí mo lọ kàn yìí? A ti fẹ́ wọlé sínú flight báyìí, wọ́n bá láwọn weather Ghana pé weather yẹn ò dáa tó, ìpè àfikà tó jókòó for another 2 hours. Ah, àwọn ọmọ Ghana jẹ ti yarí.
Ẹ sí gbogbo ẹ̀mí ò láàrọ̀ jẹ́ jókòó mi.
Àwọn ọmọ Ghana jẹ ti yarí pé àwọn ọ̀nà ẹ̀ńtọ́ wà bàálù mórí à ọ̀rọ̀ wà lẹ́yìn mọ̀ kọjá kí Olúwa rẹ̀ ọ̀nà tó ẹ wo lédè kan ṣá pípẹ́ tá a pẹ́ kó lè dà ní.
Ọ̀nà pọ̀.
Kó lè dà ní torí pọ́nà pọ̀ ayé ẹ̀rí tá a fọ́ sórí àga mẹ́yẹn.
Àti ìfọ̀ntàn ọ̀nà pọ̀.
A sì tí ì fọ́ tán tó. Ẹ kú lé lórí ètò lẹ́ẹ̀kan sí ẹ ayé gbẹ̀gbẹ̀ kí àwọn ará ní kí àdùfẹ́ eléyìí wá wọlé pápápá.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ tàbí ẹ̀nà ní ẹ̀ka alẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá là ń kí pé a kú àsìkò yìí. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs, bá ṣe máa ń gbé dé, tàjọ mọ́ yànnà ní ètò, tàjọ máa ń fi ọ̀rọ̀ jomi tọrọ, tàjọ máa ń mú ọgbọ́n jáde níbẹ̀. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo èèyàn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayékan Global kan.
Tó.
Ẹ jẹ́ tètè máa dìde lẹ́rọ̀ kan tó ní dìde lẹ́rọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ náà fẹ́ béèrè nǹkan kan. Wọ́n ní kí ló dé tí mo fi ní kan dìde lẹ́rọ̀? Wọ́n ní ṣé agídí la fi wọ́n lè dìde tẹ́? Ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti support bàbá Mohbad, adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ tó ní lọ́kàn náà láti jẹ́ pé ẹ tó fẹ́ support wọn náà, àtúndúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé a sọ fún yín pé ọjọ́ kan péré náà ló ṣẹ́kù, ọjọ́ kan péré. In fact, ní ìmọ́jú náà ọ̀la a máa close ẹ̀. Ọdún wa ti dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe. Ẹ̀yin fans, ẹ̀ dẹ̀ really try gan, ẹ̀ really try gan, but ẹ ó ṣe é ṣe kọjá pé tó bá ti di lọ́la, a máa stop ẹ̀ finally. Ṣé wáyé gbogbo ẹ̀yin tó yẹ pé mo sọ fún yín, mo ní tá a bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, a máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò rí owó fi sílẹ̀. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ ọpẹ́ wa nìyẹn. Ẹlòmíì wà ó fẹ́ ṣe ṣùgbọ́n kò ní. A dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀mí tẹ́ ẹ ní lọ́kàn pẹ́yìn náà fẹ́ ṣe ṣùgbọ́n kò sí. A dúpẹ́. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà nílùú òyìnbó. Ah, ayé gbẹ̀ngbẹ̀, òtútù ó lé o. Àwọn tó wà nínú òtútù tí wọ́n dẹ̀ tó fowó lẹ̀, ọ̀rọ̀ yẹn ò yàtọ̀ sí ọ̀rọ̀ pé irun mú òun lówó àti lè fàtú yẹn ó ṣòro díẹ̀. But ẹ̀yin aráàlú èbó, tó bá jẹ́ pé báwọn aráàlú èbó ṣe ń ronú níjọba ṣe ń ronú ní ìlú ò bá dáa. Torí pé táwọn aráàlú òyìnbó bá fẹ́ wo ti òtútù tó ń pa àwọn, kò yẹ kán fún ẹnìkankan ní $1, kò yẹ kán fún yàn. Ṣùgbọ́n àwọn ìyá àtàwọn bàbá àtàwọn àǹtí àtàwọn ẹ̀gbọ́n wa yìí, wọ́n wo wípé òtútù bó ṣe pọ̀ tó, wọ́n tún mú nínú iṣẹ́ tí wọ́n lọ ṣe nínú òtútù, wọ́n tún fi ń ṣàánú. Tó bá yẹ kí ìjọba ṣe ronú nìyẹn ni, kò bá dà. Ẹ wo, mo sọ fẹ́nìkan jọ kan, sábàlẹ̀ tó wà nílùú òyìnbó kán máa wulẹ̀ ṣiṣẹ́, wípé kán kàn máa jáde sínú òtútù, kán lọ máa sa owó ayé. Kán sọ pé láràárọ̀ ẹ kàn jí, ẹ lọ sínú òtútù, kó kálukú máa sa owó. A tún máa rí àwọn tí ò ní jáde lójoojúmọ́ níbi tó tutù yẹn lé dé. Ẹ imagine, a tún máa rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ò ní jáde lójó, wọ́n kàn lọ sa owó ń ta ni wọ́n lọ bí iṣẹ́ o. A tún máa rí àwọn tó jẹ́ pé òtútù yẹn máa lé wọn débi pé wọ́n ò ní lè jáde ńjọ́ míì nítorí òtútù. Ká tó wá lẹ́ni tó jáde tó gbé kí ló kọ aṣọ tó máa ń wọ̀ yẹn, Rẹ̀kóòtù wọn tó gbé sọ́rùn.
Rẹ̀ńkóòtù. Àwọn mìíràn ti jáde láti ìdájí tán lọ bí iṣẹ́.
Ní òtútù yẹn náà wọ́n á dẹ̀ lọ, wọ́n tó wá gbọ́ pé wọ́n help ẹnìkan, wọ́n tó dá wọn tó dá sí i. Ọlọ́run bá máa bá wa dúró ti gbogbo ẹ̀yin aráàlú èbó, ojú òní tì yín. Nǹkan kò ní ṣe yín tẹ́ fi máa padà sílé, because ìlú èbó bó ṣe dáa tó, tí dollar rate, euro, pounds exchange rate yẹn bó ṣe dáa láti convert owó Nàìjíríà tó, òtútù yìí náà ni.
Ṣùgbọ́n náà bá lọ́jọ́ ìní a máa bá wa dúró tì í.
Àmín, àmín.
Ẹ jẹ́ kí Àdùfẹ́ akéwì kéwì fún wa. A sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ọkùnrin àbóbìnrin, ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ bàbá tàbí màmá yín, àbẹ́yìn gangan ní tí ẹ fẹ́ ṣe, ẹ kàn sí wa ní ṣe QH Radio kí Àdùfẹ́ akéwì kó bá yín fi àwọn ewì tó jẹ́ ojúlówó kan fi ṣe ti ọjọ́ ìbí, kan fi ṣe fún yín. Mo dẹ̀ ń kí brọ́dà wa, brọ́dà MKO, tí wọ́n fẹ́ ṣe birthday wọn ní Èkó Hotel ní March. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa wà ń bẹ̀. Gbogbo QH Radio team a máa wà lẹ́kọ̀ọ́ ní March ending. A máa attend the birthday ẹ̀gbọ́n MKO, mọ́nì kudi owó kẹ́yìn ará Èkó tó máa dọ́gbọ́n rí tiwa nìyẹn. Ẹ a máa wá sí Èkó tẹ̀ àtàyè bọ̀bọ̀, àtàdùfẹ́ akéwì àti gbogbo èyí tí ẹ̀ tó agbọ́ gẹ́tò agbọ́ live and direct tó wá tán. So à ń bọ̀ lágbára Ọlọ́run tó ó yá.
Ẹ ṣé dúpẹ́ o, àwa ò ní ẹ̀ máa dúpẹ́ lórí ètò àwa. Gbogbo QH family pátápátá o. A dúpẹ́ lọ́wọ́ yín mi tẹ́ ẹ tí mọ́wọ́ àkọ́yọ̀ nígbà lágbára Elédùmarè ọba.
Àmín o.
Gbogbo ẹ̀yin ará òkè òkú o, ò ní fòkú ẹnì kọ̀ọ̀kan ránṣẹ́ sí ilé o.
Àmín o.
Gbogbo wa ò wá nídẹ̀rù àrùká lágbára Elédùmarè ọba. Bàbá Mohbad dúpẹ́ dúpẹ́ o.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ó pẹ́ ẹ̀sẹ̀ àdúpẹ́, àwọn ọmọ rírì oore.
Ọ̀ní akíyàn.
Àtẹni tó rí filẹ̀, àtẹni tí ò rí filẹ̀ o, gbogbo yín pátá la kí o.
Akíyín.
Ẹlẹ́dùmarè àwọn máa bù sáàpù ẹnìkan.
Àmín, àmín, àmín.
Ọwọ́ dòrí ẹ̀ta òkò. Ẹ̀ta òkò mo pẹ́ máa gbọ́ o. Gbogbo ẹ̀ta òkò tí máa ń bẹ ní kalẹ̀, mo pẹ́ ẹ̀ súré tètè. Ẹ̀ wọ́n gbọ́ bí wọ́n ti korí kí ẹ̀yìn. Ẹni tí ò bá mọ ohun tí wọ́n pè lẹ́ta òkò, ọmọ tó bí ní mẹ́ta lọ́jọ́ kan náà ní jẹ́bẹ̀ o.
Àwọn ọ̀bẹ ta ti èmi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ̀ta òkò.
Ó ti yé mi.
Ẹ̀ta òkò, ọmọ asúbí ọjọ́, ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀, àrò mẹ́ta tí ó gbọ́dọ̀ dọbẹ̀ nù. Òkò nílé o, òkò níta tó fi dògbò mọ̀ sọ lé níbi láti bí àkọ́kọ́ o. Ọmọ ìbẹ́ta o tá a fi pè wọ́n lẹ́ta òkò. Ọ̀kan fún bàbá, ọ̀kan fún yèyé, ọ̀kan fálẹ̀.
Ah, ṣálẹ̀.
Ọ̀kan fálẹ̀ bàbá àti
Òun ni a tó ń sọ ìjọba pé kékeré.
Ọmọ àjọwọ́ òkò yọkọ lẹ́nu. Ẹ̀ta òkò tí í ṣe bí o. Ẹ̀ta òkò, ọmọ ṣúbí ọjọ́, ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ̀fọ́ òun náà kò rí ìkì ẹ̀ta òkò. Gbogbo ẹ̀ta òkò tí bá ń bẹ nílé o. Bẹ́ẹ̀ bá fẹ́ gbóríkì lẹ́kùnrẹ́rẹ́ o.
Ẹ kàn sí wa.
Mo fẹ́ kàn sí wa nílé iṣẹ́ kí ó ṣe jò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ti patronize wa pátápátá.
A dúpẹ́ lọ́wọ́.
Oyin la dúpẹ́ lọ́wọ́.
A dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Ẹ̀yin oníyàwó ni ó. Ẹ̀yin oní ọjọ́ bí o. Àtẹ̀yin olóko àgbà. Gbogbo yín pátápátá la kí.
Bẹ́ẹ̀ni.
Akọ́yìn ò nígbẹ̀
Àmín o, àmín, àmín.
Ọba wọn níta ní kéré adùn sí ilé.
Ẹ
Èmi làdùfẹ́ o.
Ẹ sọ dáadáa káyé bọ̀wọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ lóyìn lóhùn tí wọ́n bí. Bẹ́ẹ̀ mi làdùfẹ́. Àdùfẹ́ àlóyìn.
Ẹ wà náà káyé sọ̀rọ̀ kan lọ́nà ibi káyé bọ̀wọ̀
Bẹ́ẹ̀ lóyìn lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀lẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin olórí. QH International Radio Ṣàǹtà lèmi ṣe.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. Ayé bọ̀bọ̀ máa wá jókòó padà lẹ́rọ̀. Mo ti ẹ̀ kíní kan mo kọ́ fẹ́ lò fún ayé bọ̀bọ̀ tẹ́lẹ̀. Èyí ẹ̀ mo kọ́ fẹ́ lò fún tẹ́lẹ̀.
Ní ẹ̀sẹ̀ bẹ̀ béèrè béèrè kan báyìí. Bóyá lórí ètò á tún ètò tí wàá ṣe táwọn èèyàn ní gbọ́. Ọmọ tó ní pé àlè làwọn ò gbé fún.
Ike àárín yẹn ní ọ̀wá.
Àárín ò hàn.
Kò tí ì yé mi náà pé nígbà ṣe àlè ò dáa bó lè àtọ̀ṣe agbọ́mọ fálè.
Bóyá pé táwọn Ìdòwú tó bá sùn kí o ti lòdì sí court. Àjíǹde ó sanwó.
Ẹ ìta.
Ẹ kí méjì lánàá. Ìdòwú wọn táwọn Ìdòwú bá yarí pé ẹ wá ṣé àwọn àdòwú iṣẹ́ Ọlọ́run ni.
Tábà sì ti bínú, tábà ti kí bínú, á sì kì wọ́n. Ebi ká ti kì yín ni èyí lọ wá àdúfẹ́ akéwì tó jẹ́ kán mọ̀.
Torí táwọn pé àwọn Ìdòwú bá lọ táwọ́ sí wa ní ìsìn.
Ọ̀parí nìyẹn o. Tọ́ba dẹ̀ ti tawọ́ sí wa, àfi káwa náà tawọ́ sí wa lórí ètò. Tó ẹ̀yin èèyàn, wọ́n máa sọ pé Wùmí ti ń sáré káàkiri o.
Ẹlẹ́ṣẹ̀ kì yóò.
Wọ́n lọ́kàn Wùmí ò balẹ̀, ọ̀rọ̀ náà dẹ̀ dùn mí. Ó dùn mí. Kí ló dé fi ní ha?
Ìlú gángan bó ṣe kọjú sẹ́yìn kọ́ ló kọjú sí mi.
Ayé rò pé
Ìlú ẹ̀yìn wọ́n ń dùn mí mi.
Inú gángan ni.
Bẹ́ẹ̀ ni, kò yàtọ̀ bó ṣe rí lẹ́sẹ̀ sọ yẹn pé ìlú gángan.
Tí kọ́ ló kọjú sí lọ́dọ̀ tèmi.
Ṣe rí bó ṣe ní bàbá Mohbad tó lọ sí Àbújá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àtọ́rọ̀ àwọn àṣírí pẹ́pẹ́pẹ́ nìkan wà tí pé àtúgbọ́ tẹ́lẹ̀ tí wọ́n tó tú jáde. Ó wá dàbí ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ sọ ń jọ kan pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, bàbá Mohbad ò gẹ́ tara ẹ̀. Òun ló fà á tó fi jẹ́ pé brain wọn kò jẹ́ kán lè think straight nígbà yẹn.
Ṣùgbọ́n ó dúró lórí pé Naira Marley kọ́ ló pa ọmọ àwọn.
Ẹyọ kan tí wọ́n rántí náà nìyẹn. Ẹyọ kan ṣoṣo tí wọ́n rántí òun náà nìyẹn. Táwọn èèyàn bá ní, "Ah, bàbá, kí lè wá fẹ́ sọ fún Naira Marley tó pa ọmọ yín?" Wọ́n ní Naira Marley kan ló pọ̀ mọ́ àwọn. Gbogbo ìgbà yẹn, nǹkan méjì là ń rò. A rò pé ìsìdá ní mẹ́ta ni. A rò pé ìsìdá kò jẹ́ pé àwọn tó pa Mohbad ti fún wọn lówó. Kódà Naira Marley, gbogbo wa tiẹ̀ pé
Àwọn ẹ̀gán bẹnu àtẹnu ẹ pé bàbá Mohbad ti gbàgbọ́dẹ̀, ó ti gbowó.
Ó ti gbowó, ó dẹ̀ deny ọmọ ẹ̀.
Deny ọmọ ẹ̀.
Wọ́n rò pé ní kọjá pé Naira Marley ti gbé owó fún wọn. Aṣèyàn lé ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wọ́n ní tàbí kó jẹ́ pé wọ́n ti threaten ẹ̀, tí a bá gbọ́ àpà ẹ̀yìn náà kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé wọ́n rò pé àbí bàbá ẹ̀ ti ní mental, ṣé kìí ṣe pé ó ti kò ló mental?
Bàbá ìdẹ̀mọ́ tó ń sọ.
Pé gbogbo àgbáyé ń pariwo Naira Marley, Sam Larry, ẹ̀yin nìkan dẹ̀ sọ pé Sam Larry kọ́ ẹ̀, Naira Marley kọ́ ló pọ̀ mọ́ yín.
Pa ọmọ yín.
Àṣé wọ́n ti fojú rí táwa ò rí.
Bẹ́ẹ̀ ni.
Instead kan wá sọ jáde ní ìbẹ̀rẹ̀, ìpayà, ìbẹ̀rù. Bàbá Mohbad, éèjì wọn dàbí ìgbà tí ẹ ti wọ 65 nígbà yẹn ni. Ìsìn tí Ọlọ́run ti ní kí àwọn èèyàn ṣàánú wọn, ojú wọn tó yàtọ̀, éèjì wọn dẹ̀ tó dá wálẹ̀, àfi bí ọmọ 49.
Ìrònú ni.
Àṣírí ló dá lára gbogbo ibi ni wọ́n ṣe funfun tó ń gbà yẹn, irun gan orí nǹkan jẹ, àṣírí náà máa jẹun.
Àti àìfọ̀kànbalẹ̀, àìlè jẹun.
Lédè kan, wọ́n ní Àbújá tí bàbá Mohbad lọ àti ètò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ń bẹ̀ lójoojúmọ́, wọ́n lọ́kàn wò ní ò balẹ̀ mọ́, wọ́n ló ti ń sáré káàkiri.
Ẹ má dàgbàgbé lótú, Wùmí náà dúró ti Senior Advocate of Nigeria.
Ah, senior advocate yẹn tẹ̀yìn sọ yẹn, èèyàn kan náà ni millions.
Bàbá tó mú lọ́kàn ẹ̀ balẹ̀ ló ti dúró ti yẹn kó máa sáré kiri.
Tọ́rọ̀ bá délẹ̀ tán, ẹ mọ̀ pé ẹlẹ́rù fẹ́ gbẹ́rù ẹ̀ ni o. Ah, torí kò sẹ́ni tí yóò fẹ́ sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́. Nkálukú máa fẹ́ wò pé níbo lẹ́rù òun ti wúwo, nkálukú gbó ń bẹ̀ ni.
Alájẹmọ́jà tara wa jẹ. Àwọn kìíní, àwọn dàrúsà, gbogbo wọn tí police station tí wọ́n bá lè kó wọn jáde, àwọn media station kó wọn jáde láti wá jẹ́jọ́.
By force.
Àsìkò tí ń tó báyìí.
Ọ̀rọ̀ ti di pé by force.
Òkú Mohbad ò ní jẹ́ kán sinmi sẹ́ẹ̀. Àsìkò tí ń tó.
Ọ̀rọ̀ ti di pé by force, kìíní yẹn wọ́n gbọ́dọ̀ jáde, torí pé wọ́n ní báyìí sì bá ṣe sọ̀rọ̀ yìí, Wùmí ti ń sáré káàkiri. Mo wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tẹ́ fi ní ha ṣẹ́gbẹ́ ti ṣe ha náà rí táìmù kan.
Àti bó ṣe náà ni, torí ó wà níwèé mímọ́ pé ẹlẹ́ṣẹ̀ kì yóò sá nígbà tí a kò lè.
Lẹ́sìn wá rò pé nígbà tí mo ló dùn mí.
Bẹ́ẹ̀ ni.
Ok, yóò máa sá ni.
Yóò máa sá ni.
Kó sá ti sá ni, kókò bẹ́ẹ̀ ni pé kó sá bẹ́ẹ̀ sá fúnra ẹ̀ ní àbí wọ́n lé.
Kò sá o. Sá fún yẹn, bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́sẹ̀ sá ni. Ètò dùn mí nínú ọ̀rọ̀ yẹn ni pé
Tó sì ń dùn mímì.
Tó sì ń dùn mẹ́rin yẹn já sọ bẹ́ẹ̀.
Ẹ máa sọ.
Àfi bí bàtà gbé ìlú tá a gbé kọ́ bí ara ògiri, tá a wá rí i pé ó kọjú síbi kan, ó kọ́ ẹ̀ síbòmí. Kí ló ń dùn mí bí wọ́n ṣe ní Wùmí ó ti wà nínú àìní ìfọ̀kànbalẹ̀ ni pé ẹnìkankan ò lè lé ẹ o, ìwọ ló ń lera ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Wùmí kan fi ń kóra ẹ̀ sí unnecessary problem. Ẹ já fi ọ̀rọ̀ DNA ṣe àpẹẹrẹ. Èèyàn bímọ, option méjì ló wà lórí DNA yẹn. Ìsídà kó sọ pé tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní, tó bá ti sọ láti day one pé èmi ò ní DNA kankan ṣe o.
Wàá máa ní yìdí sí i.
Wàhálà ìwà ni. In fact, ẹjọ́ yẹn gan á ti máa dá ẹ down. Ìyẹn tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní. Ah, ẹ̀yin yẹn má dára yín láàmú jìnnà o. Nígà mi, torí nígà náà sọ pé Mohbad gbà yẹn, nígà mi kọ́ ló ní ọmọ yìí o. Òun náà mọ̀ pé nǹkan lòun ní, ọ̀tọ̀ lẹ́ni tó ní, ó lè má dá ó lè.
Tí o bá sọ fún nígẹ̀ gan, òkú la máa ń parọ́ mọ́.
Ok, òkú ti lọ.
Òkú ti lọ.
So now
Mọ̀ sí o, àwọn yóò tún wò pé
ó lè wá sọ kódà àti ẹ̀wà nídìí kó dárúkọ bàbá tó lọ́mọ. Ìyẹn tó bá jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, Kí ló difficult nínú DNA tí gbogbo ayé ń pariwo láti yọ ẹ̀?
Oṣù 5 ti kọjá lọ.
So DNA yẹn gangan ló ń jẹ́ kí ló lọ ló sùn papọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn báyìí. Òun ló ń jẹ́ kí ẹjọ́ yẹn máa pọ̀ sí, because orí ọmọ yẹn làwọn èèyàn sáà focus. Wọ́n fẹ́ mọ̀ bóyá Mohbad ló ṣá lọ́mọ yẹn. Tó bá dé òun ló ní wọn àmọ̀ nǹkan tó fẹ́ ṣe. In fact, ọmọ yẹn tó máa rí ìtọ́jú ju bó ṣe yẹ kó lọ tí àwọn èèyàn bá ti wà very sure. Bó ti wọ́n ra ọmọ mọ́ra káàkiri, ọmọ ọlọ́mọ tí ẹ kó jókòó síbì kan, ẹ̀ ń gbé gorí TikTok, ẹ̀ ń gbé gorí Facebook káàkiri. Ọmọ ọlọ́mọ tó jẹ́ pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ yẹn ò mọ̀ pé Mohbad kú. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Liam ò mọ̀ pé Kò tí bẹ́ẹ̀ tó jẹ́ Mohbad.
Ẹni tó ń jẹ́ Mohbad.
So láti máa gbójú ẹ̀ káàkiri jolo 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 jolo, ìkan lára ọ̀nà tó fi ń dùn mí nìyẹn pé wọ́n lé, ó dẹ̀ ń lera ẹ̀, wọ́n dá láàmú, ó dẹ̀ ń dára ẹ̀ láàmú, látàrí pé ó fi àwọn ènìyàn sínú òkùnkùn. Tábà ló fi wọ́n sínú òkùnkùn, kò ṣe pé bóyá a sọ pé òun ló pa Mohbad, but ní táwọn èèyàn fẹ́ mọ̀ kò fún wọn. Kí làwọn èèyàn fẹ́ mọ̀? Òun ni pé ta ló ní ọmọ yẹn? Òkú Mohbad ti di òkú gbogbo àgbáyé. Tó bá jẹ́ ìlú tíjọba tiẹ̀ ti dá gan ni, bàbá Mohbad lè fẹ́ràn gbókun yẹn kíjọba sọ pé kì í ṣokùn ẹ̀wọ̀n, ó ti dòkú gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì gan fúnra ẹ̀ ní wàá jà nídìí ìlú tó ti ń lo òfin ni mò ń sọ o. Gọ́ọ̀mẹ̀ntì máa wá dì pẹ̀lú gbogbo àwọn tí ó tó mọ̀ nípa gbogbo nǹkan tó so mọ́ ikú yẹn. Ẹ lè má pa àbà ìpẹ́ gba létí, ẹ lè má gùn ní nǹkan kan, ẹ lè má nà lóògùn kẹ́ẹ̀kan fòrú ẹ̀mí ẹ̀ lásán tó fi jáde láyé, ìyẹn lásán ó tó lódìdí. Wùmí ń sáré kiri nígbà tí ẹnìkankan ò lé. Wùmí ń darẹ̀ láàmú nígbà tí ẹnìkankan ò dá láàmú. Ìyá àti bàbá ẹ̀ náà wọ́n dẹ̀ wá níbì kan. Ọdún àwọn èèyàn sọ ọ̀rọ̀ bàbá ẹ̀ pé ìyá àti bàbá ẹ̀ náà sì ní good town. Wọ́n ní débi pé nígbà tí bàbá Mohbad sọ pé bàbá yẹn block òun lórí WhatsApp, àwọn èèyàn sọ fún bàbá Mohbad pé tí obìnrin tó bá da ọkùnrin láàmú, wọ́n ní ẹ mọ ìbànújẹ́ tí bàbá yẹn gan kojú lọ́dọ̀ ìyá Wùmí, ẹ mọ àwọn ìfòòró tó ti fi ọkàn rẹ̀ rí.
Ó ti fòró ẹ̀mí ẹ̀.
Látìgbà tí Wùmí ti kéré kó tó di kó dàgbà lọ́wọ́ ìyá tó bí Wùmí, kí ẹnìkan tó wá dé kó tó wá ní ọmọ òun fẹ́ Wùmí, ó tún fẹ́ bẹ̀rẹ̀ sí fẹjọ́ Wùmí náà sùn mí, bàbá yẹn á rò pé òun ti fẹ́ kú báyìí. Ah, á rò pé tìyẹ́ gangan ọmọ tójú òun rí.
Ọ̀rọ̀ ipa ká sọ.
Ṣé ẹ ti rí pé ọ̀rọ̀ yẹn pàkàṣọ? Èmi ò sọ pé ìyá Wùmí ò dáa o, ṣùgbọ́n ìtumọ̀ tàbí ká sọ pé body language bàbá yẹn láti block bàbá Mohbad nìyẹn pé ah, ẹjọ́ tí mo rò tí pọ́nà lè jẹ́ kẹ́mi mi ó bọ́, ẹnìkan tó dé sí ìwọ náà tó mọ́ ọmọ rẹ tó ti fẹ́ wù mí, ìwọ náà tó fẹ́ fẹ́ bẹ̀rẹ̀ tó máa fẹjọ́ sùn mí again. Ah, èmi ò fẹ́ ọ̀là bàbá Mohbad block. Now àgbà yìí ò dákẹ́. Ọjọ́ kan táwọn èèyàn ní ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí, ìgbà tá a ní káwọn èèyàn help bàbá Mohbad, àsìkò yẹn mo mọ̀ pé kò tán lára àwọn èèyàn rárá.
Olóòtú, ká nípa mẹ́nu kó lórí ọ̀rọ̀ yìí, àwọn aráwọ̀ tó máa jáde lórí social media pé wọ́n ti sanwó f'Alhaji Quadri. Alájẹ́ mi yàtọ̀ káfọ̀rọ̀ ìṣeré o, wọ́n á ní wọ́n ti sanwó f'Alhaji Quadri ní.
Báwa náà ti gbowó.
Àti gbowó la ṣe sọ̀rọ̀ yìí.
Wọn náà ti gbowó ni.
Bẹ́ẹ̀ ni. Kálẹ̀ tó gbọ́ pé báyìí báyìí làwọn èèyàn ń sọ àti pẹ́ àti late.
Àti late.
Meanwhile, àwọn adé ń ṣe tiwa lọ ni.
Láláì padà.
Láláì padà.
Ká dẹ̀ ti promise pé àní padà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ wájú lólùfẹ́ wa, pẹ̀lú gbogbo bí Wùmí ṣe wá ń sáré káàkiri báyìí, wọ́n ní ṣé kò sí ìjàmbá kankan tí Wùmí lè fi ṣe bàbá Mohbad? Mo ní kò sí. Bàbá Mohbad ti gbéra ẹ̀kọ́ gbogbo àgbáyé lọ́rùn.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí.
Kì yóò sí nǹkan.
Káwọn tó ń gbọ́ akọ́tún máa pò wọlé.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú 5.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún wa ìṣẹ́jú 5 sí i, torí pé ọ̀rọ̀ yìí, wọ́n ní Wùmí ti wà lórí igi ìrìlẹ̀ tá a máa fi sáré gbà kan.
Ẹ jẹ́ á lo èdè Yorùbá dáadáa, ó ti wà nínú hílà hílo.
Hílà hílo.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sí, kò sówó ta ń lé lọ́kọ́ máa fáyé bọ̀wọ̀.
Láti wọ àwọn iye àwọn bàbá tí màá lù gbọ́ gbọ́, ó ti wà ní hílà hílo, hílà hílo.
Ta ló Ẹjọ́ ta ló lówó lọ́wọ́ kó máa fáyé bọ̀wọ̀? Àkùdẹ̀ sówó lápò ń bí ẹ̀ mo fẹ́ fáyé bọ̀bọ̀ lówó hílà hílo yẹn. Ẹ̀ tó bá lówó kó máa fáyé bọ̀bọ̀ o.
Ẹ bá ń fa ìbọ̀bọ̀, ẹ bá mi tawọ́ sáyé bọ̀bọ̀ lórí ètò.
Olóòtú, káwọn ètò máa pè wọlé.
Ok.
Ẹ jẹ́ ká padà sí nígbà tí Mohbad wà láyé.
Ká padà sígbà yé ẹ̀.
Lọ́rọ̀ tí Mohbad sọ, tó sọ fún Wùmí pé ó ní tọ́wá ti pa ọ́n táwọn pé wọ́n ní ní ìsinmi, ipe tọ́wá ti pa ọ́n, wọ́n lè pa gbogbo àwọn ẹbí òun, àwọn ẹbí òun máa dìde. Ṣe mi pé mo sọ lórí ètò ńgbà yẹn tá a lè jọ fọ̀rọ̀ tó mi pé Mohbad láwọn ẹbí òun máa dìde, ò sọ pé bàbá àtìyá òun ló.
Ẹ ti sọ̀rọ̀ yẹn rí, ẹ ti sọ̀rọ̀ yẹn rí.
Ó mọ̀ kí bàbá àtìyá ti dá òun.
Ó dẹ̀ òun gán dẹ̀ pé bàbá àti ìyàwó ò jẹ́ nǹkan kan.
Wọ́n jẹ́ nǹkan kan nínú ayé.
Wọ́n tó ẹni tó lè jà.
Tó lè jà fóun mọ́ bọ́ ọ̀rọ̀ yẹn ò yẹ Wùmí nígbà tó sọ pé àwọn ẹbí òun máa dìde, wọ́n máa jà fóun.
Àwọn tó wà ní sọ̀rọ̀ àdéhùn máa rò pé àwọn wo ló fẹ́ jà fún ọ?
Ọ̀pọ̀lọpọ̀ tó ń
Àwọn wo ló fẹ́ jà fún ọ? Ṣé wọ́n ní?
Mohbad o, olótù, àwọn ọ̀pọ̀lọpọ̀ 90% àwọn tó ń jà fún Mohbad, 98% wọn rí Mohbad rí o, wọn mọ̀ rí o.
98. Ṣáwárí rí ni.
Àwọn tí Mohbad ń sọ pé wọ́n máa jà fóun àti ń jà fún yẹn bọ̀ kí mi náà mọ gbàgbé pé Mohbad sọ wípé àtòwọn àtàwọn màmá ẹ̀ ìpele ni wọ́n fi ṣe àṣemọ́ pé wọ́n ní nísìmí.
Ẹ wá wo ọ̀rọ̀ yẹn, àfi bí ìgbà tí Jésù sọ̀rọ̀.
Ara ìsinmi yẹn náà rí o.
Ṣé bí Jésù náà, ṣe bí Joseph náà bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àbí ṣe bí Joseph náà bàbá Jésù àbí òní náà?
Bẹ́ẹ̀ni.
Ṣe bí Joseph náà bàbá Jésù?
Joseph ni.
Joseph náà bàbá Mohbad náà.
Ẹ Joseph náà bàbá Mohbad náà. Ṣé bí bàbá Mohbad ó ní ó yẹ kó ní ìsinmi tó kó máa sá kiri pé ọmọ kò sọmọ.
Ṣùgbọ́n gbogbo àgbáyé ló ń jà.
Ó yẹ kó o ní ìsinmi torí pé ọkọ ẹni, ìwọ ìyàwó ló yẹ kó o ní ìsinmi nítorí pé ọkọ ẹni tí ò bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó ò tiẹ̀ ní nǹkan kan bẹ̀ nípa ikú ẹ̀, ìwọ ló yẹ kó o ní ìsinmi. Bàbá Mohbad bá lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn bá lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn bá lọ kíwèé, wọn bá lọ sí President Villa.
Kódà.
Ó yẹ kó o jókòó kó o mọ̀ mú mi pé Ó yẹ kí ẹ mọ̀ dùn.
Kódà. Ìwà lomi tèmi ṣe mọ́mú mi ní.
Ó yẹ kí ẹ mọ̀ dùn ní pé bàbá ọkọ òun jà fún justice ọkọ òun ni.
Ǹjẹ́ ọmọ tó fọ́ nìkan kí ló dùn lásán, tó bá kébi tí ó ti rìn bó ṣe yẹ kó rìn, kò síbi tí wọ́n ń lọ, ó yẹ kó máa tẹ̀lé wọn.
Ó yẹ kó máa tẹ̀lé wọn lọ ni. Kí wàá ní ogun tá à ń sá lọ, tá à ń sá bọ̀ kiri.
Bọ̀ wọ́n ló wá Wọ́n lọ́kàn rẹ̀ ò balẹ̀, wọ́n lọ́kàn rẹ̀ ò balẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, torí àwọn ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́, àwọn ọ̀rọ̀ ńláńlá tí tẹnu bàbá Mohbad jáde.
Bá lọ́wọ́. Kó wu Wùmí àtàwọn family kan tó lọ sanwó fáwọn àwọn blogger kan tó pariwo mí lórí social media. Àṣírí tọ́lọ́run bá bò kò lè bò. Ohun tí Ọlọ́run bá bò, ẹ̀dá kan ò lè bò ó. Torí tẹ́lẹ̀ ní Wùmí ń sáré kiri, eré wo ló ń sá kiri? Ó ló yẹ kó jókòó lójú kan kó kẹ́ ẹ balẹ̀. Ebi náà ta tírìtì lánàá láti sọ̀rọ̀ ìyàwó bàbá Mohbad rí pé bàbá Mohbad gbogbo ibi tó ń lọ, ìyá
Ìyá bẹ́ẹ̀ ni, níyàwó tó fẹ́ sílé sìn.
Ó yẹ kí ìyàwó yẹn jókòó sílé ni pé after all, Obìnrin tẹ́ ẹjọ́ bímọ, òun kan kò fi ọ́lẹ̀ lọ ni.
Kò ń sọ̀rọ̀ mi.
Obìnrin tẹ́ ẹjọ́ bímọ, Wípé òun kan tún gbàbọ̀dé ni, àwọn kan tún gáǹgègé sí ẹni.
Ó gbàbọ̀dè.
Ó yẹ kó obìnrin yẹn jókòó lé ni pé Pé ìbọn pé kí wàá tèmi.
Kí wà ń tèmi.
Obìnrin yìí tẹ̀lé látàrí pé tí a mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Bóyá gbogbo tóbìnrin fi tẹ̀lé ni pé nígbà ayé Mohbad, Mohbad ń tọ́jú obìnrin náà, torí kò lè mọ tọ́jú bàbá ẹ̀ nìkan, kó mọ tọ́jú obìnrin.
Kò lè sẹ́ndì ó kó bó ṣe ẹ bá mi yọ 50,000 kẹ́ bá fún ìyàwó rẹ̀.
Gbígbé bàbá òun tó bàbá òun sì wọn òkè, torí pé obìnrin wà lọ́dọ̀ wọn ni. Obìnrin ló dẹ̀ tọ́jú bàbá ó dẹ̀ mọ̀ pé ìyá tó náà wà lọ́dọ̀ ọkùnrin míì Níbi kan sọ tó fi múrù yá ìtẹ́lẹ̀ bàbá Mohbad lọ sí gbogbo tó ń lọ.
níbì kan.
Obìnrin gidi ní ó ti fi wá obìnrin gidi hàn.
Ó ti fi wọ́n obìnrin gidi hàn.
Bẹ́ẹ̀ ni, ó ti fi wá obìnrin kẹtù sọmọ ẹ̀ ní o. Káti ẹ̀ gbàgbé pé Mohbad tiẹ̀ ń fún lówó rí àbí kò tiẹ̀ fún lówó rí.
Torí wọn máa fẹ́ lómi lówó tí ò ní mọ́re.
Tiẹ̀ ní more, ṣùgbọ́n tún dìde lọ́sàn-án lórí gbogbo tí bàbá yẹn lọ. So kí wàá ní tí Wùmí tí ò lè tẹ̀lé bàbá Mohbad ipe káwọn jọ fight for justice for Mohbad? Wùmí náà ló ní ẹ̀mí láti larun pariwo jáde kó sọ̀rọ̀ sí bàbá Mohbad, kó máa ṣépè fún bàbá Mohbad ipe tí nǹkan bá ṣe yá àwọn àtọmọ òun. Ó lè lanu máa sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ̀ pé tí nǹkan bá ṣe ìyá òun àti ọmọ òun, tí ìyá òun bá ṣe, kò sí nǹkan tí ó ṣe yẹ ẹ̀. Gbogbo ogún ọmọ ọlọ́mọ níbẹ̀rẹ̀ ayé ẹ̀ pẹ̀pẹ̀, àkáǹtì ìyá ìyàwó náà ń san sí. Gbogbo ogún ọmọ ọlọ́mọ, bàbá gan tó jẹ̀yà lórí ọmọ. Abájọ náà, ìgbà tí à ń gbórin Mohbad tó jáde tó kọ "Daddy, I'm sorry", gbogbo ọ̀rọ̀ yóò tí ì jáde.
Kò tí ì jáde.
Gbogbo tá à ń rò ní pé torí pé kó tọ́jú bàbá ẹ̀ lórí I'm sorry ṣe jáde, ṣùgbọ́n sí làṣẹ mọ̀ tí mo rí I'm sorry tó kọ̀. Báwo lọ máa ṣe máa sanwó sí àkáǹtì ìyá ìyàwó àti àbúrò ìyá ìyàwó? Àwọn náà ń yọ owó, àwọn náà ń ṣe gbogbo bó ṣe wù wọ́n. Ẹ tó lóògùn ògbádùn ẹ̀ kò gbádùn ilé ayé ẹ̀. Ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé sinmi. Èyí owó kò gbádùn ẹ̀, èyí ìsinmi kò ní. Bíyàwó ṣe ń búlẹ̀ nínú ilé, torí ọkọ tó ti ń sanwó sí àkáǹtì ìyá ìyàwó àtàbúrò ìyá ìyàwó, wọ́n ti ń búlẹ̀ ẹnu ilé náà ní àwọn náà ń kọ̀ǹtró ẹnu ilé.
So òun kàn máa lọ kọrin ní ṣòwò, tó bá dẹ̀ dé, á dẹ̀ gbẹ́nu sùn padà sí.
Bẹ́ẹ̀ni, Naira Marley náà dẹ̀ sọ.
Ṣé Naira Marley yẹn, wàláì, ó lè jẹ́ èèyàn burúkú. Naira Marley lè jẹ́ èèyàn burúkú, ó láwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ jáde.
Mo ti sọ rí nínú ètò kankan má bàa ké mò ń sọ fọ́tò Naira Marley pé ẹ jẹ́ ká tiẹ̀ yí Naira Marley, ebi Naira Marley ló jẹ́ ká mọ Mohbad.
Àmọ́ Naira Marley rí síbi kankan.
Ebi Naira Marley ló rí ògo lára Mohbad tó sáìn ẹ̀.
So àmọ́ Naira Marley rí, Naira Marley ò dẹ̀.
Òun ló gbọmọ lọ. Naira Marley òun ló ṣàrí Mohbad, kò sẹ́ni tó mọ Mohbad, òun ló sáìn ẹ̀ sínú record label.
Níta fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé àmọ́ Naira Marley rí síbi kankan.
Nítorí bàbá Naira Marley tó lọ fẹ́ sọ bàbá Mohbad ipe gbogbo owó ọmọ yín tó ń san inú àkáǹtì ìyá ìyàwó lòun ń san sí.
Ṣe rí statement yẹn lásán?
Ẹni tó fẹ́rẹ̀ fún ọmọ yẹn ni.
Ó believe pé daddy, ẹ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo yín tí mo fọmọ yín, nǹkan lórí àkáǹtì mò ń san sí o, nǹkan lórí àkáǹtì mò ń san sí o. Bí explanation tiẹ̀ ni pé kò lè má bá wọn na wù mí bọ̀rí tó ń ṣẹlẹ̀, ó sọ fún wọn, daddy, owó tí mò ń san fọmọ yín Inú àkáǹtì ìyá ìyàwó àtàbúrò.
inú àkáǹtì ìyá ìyàwó. Àbúrò ìyá ìyàwó lówó.
Kì í ṣe ọmọ yín ni àkáǹtì ọmọ yín kọ́ ni mò ń sanwó sí o. Olódẹ̀ lówó ẹ̀, ibi tó bá wù ló lè nìkan san sí.
San sí.
Belief ti Naira Marley ni pé kán ṣe tó tọ́ lórí ẹ̀.
Ó fẹ́ dáadáa fún ọmọ yẹn ni.
Ó dàbí pé
Mo máa sọ fún àwọn support Naira Marley pé ó lọ́wọ́ náà àbí ò lọ́wọ́ náà.
Naira Marley báwo wá àti ẹ̀lẹ́ support ẹ̀.
Tó bá ti ṣe á sọ pé báyìí ló Tó bá fi lè ní máa ń di pé kó lọ fẹjọ́ sùn bàbá Mohbad, ó fẹ́ ìlọsíwájú fún Mohbad ni.
Tí Naira Marley bá ṣe tí ò dáa. Pé kán wà tó ṣe lórí ọ̀rọ̀ yìí, ọmọ yín nǹkan ló làkáǹtì tí mo sanwó sí fún un, ẹ gbé gbèsè tó bá tọ́ lórí ọ̀rọ̀ yẹn. So lọ́wọ́lọ́wọ́ sì táwọn èèyàn wá ń bẹ̀rù, wọ́n ní Wùmí ò ní sinmi mọ́. Báwo ni o ṣe ní fi nǹkan ṣe bàbá Mohbad? Mo ní kò lè fi nǹkan ṣe.
Kankan tí ó ṣe bàbá Mohbad, ààbò Ọlọ́run ó wà lórí bàbá Mohbad, kò sí kankan tí ó ṣe bàbá Mohbad. Ó máa ń tọ́ọ̀ṣì mi gbà mí tẹ́ bá kí bàbá Mohbad pé àbádá àwọn iṣẹ́ ìdí látòrí òkè, àwọn iṣẹ́ ń lọ sórí òkè. Ẹ mọ̀ tó bá jẹ́ lómi tí ò ní gbàgbọ́ ọ̀nà Ọlọ́run, ìgbà tí nǹkan báyìí ti ṣẹlẹ̀.
Ilé bíà ni.
Kan débò ń tọ̀.
Àwa lọ máa mutí yó.
Nípa jẹ́ ọ̀rọ̀ fún tipa ròyìn rẹ. Ṣùgbọ́n bàbá yóò ro gbogbo iná ọmọ tó jó, bàbá yìí sì di òpó Ọlọ́run mú wípé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sì nǹkan náà ni. Bàbá yìí dẹ̀ mọ̀ pé lóòótọ́ àti lódodo òótọ́ máa jáde, àṣírí àwọn tó pa ọmọ yẹn máa tú. Àìwá nísìnyí Wùmí ni òwò ayé wa.
Wọ́n ní dìmọ̀ Wọ́n ní dìmọ̀ bí ó ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ tuntun tuntun tí bàbá Mohbad ń sọ jáde.
Ìkọ̀kọ̀ ẹ ló kú. Irú bóyá sọ̀rọ̀ ní coroner inquest tó ń sọ̀rọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ ń bẹ̀, tó bá jò tó lọ́mọ ẹ pé ò ní nǹkan kan nù kó ọkọ ẹ̀, ìwọ náà ó yẹ kó o tẹ̀lé bàbá wọn, kó o support wọn, kó o tẹ̀lé wọn lọ síbi tán lọ tẹ̀tẹ̀ lọ́n gbàgbọ́ ní tàbí kó ọ̀nà support wọn pé báyìí báyìí ló mọ̀ nínú ikú ọkọ ẹ̀, láti lè ran àwọn tó ń ṣe investigation lọ́wọ́ àti wọ́n máa sáré kiri pé òní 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 sinmi, ọ̀la òní sinmi, ọ̀la ìlà ìlò àhà yìí wá ìyẹn ẹ ẹ ẹ ẹ cup of tea tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ti ń ṣe ipe wọn ò ní nísinmi, ipe mọ̀ táwọn ẹbí wọn bá ti ń dìde jà fún, àwọn ẹbí ẹ̀dẹ̀ ti ń dìde jà fún báyìí. Mo wà sọ ẹ̀ pé Àbújá tí bàbá Mohbad lọ, àwọn tó wà ń bẹ̀ mélòó ni wọ́n ló mọ Mohbad rí? Mélòó ni wọ́n ló mọ Mohbad rí? Wọ́n ti ń dìde, wọ́n ń jà fún níbẹ̀. Ibi àmọ́ Mohbad rí, àwa náà dìde justice for Mohbad. Gbogbo àwọn QH family, ọ̀pọ̀lọpọ̀ mọ Mohbad rí. Everybody dìde, wọ́n ń jà fún justice for Mohbad. Kálá àwọn mímọ́ èpè bá a ṣe rí ni wọ́n máa protect ẹ̀mí ọmọ yẹn. Tọ́wọ́ mọ̀ pé bó ṣe máa máa lọ ni wọ́n máa protect ẹ̀mí ọmọ yẹn, wọ́n ò ní jẹ́ kí ìrárin ọmọ yẹn.
Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, wọ́n rò bóyá pé ọmọ kan lásán bíi tàwọn náà ni. Ṣùgbọ́n wọn mọ̀ pé ọmọ ológo tó jẹ́ pé ogún ẹ̀ tá bá pa gan lásán, ogún ẹ̀ ò tún kú.
Ẹ jẹ́ kí a kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé, ká gbọ́ èrò ọkàn àwọn aráalé lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ a kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé. Tó ẹ kúrò lẹ́sà o.
Ẹ máa kúrò lẹ́sàn, Alhaji Hasan Quadri.
Yes, sir.
Àkó ètò ìní.
Àwa ni ẹ sà.
Ẹ̀kú fomijomi tó rọrọ̀.
Ó lágbára.
Ọlọ́run àtúbọ̀ bá mi jogún ọgbọ́n ìmọ̀ àti òye fún yín.
Àmín, àmín.
Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí ẹnì kankan ò lè. Òun ní ọ̀rọ̀ Wùmí. Mo kí yín, mo kí ayé bọ̀bọ̀, mo dẹ̀ padà kí àǹtí wa Àdùfẹ́ Akéwì.
Gbogbo akínsà.
Ẹ̀rọ ẹ̀kú ètò.
Ètò ni.
Aláàjì, tẹ́ bá rántí ká tó lọ sílé ọdún, mo sọ fún yín, mo ní wọn ò lè sáré tó bullet. Mo sọ lórí program ní ọjọ́ yẹn, mo ní wọn ò lè sáré tó ìbọn. Kò sí ibi tí Wùmí lè sáré lọ tí ọ̀gbàgbà kan lè gbà á. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìgbà tí mo sọ lánàá, mo ní ẹ máa wo ọ̀rọ̀ yìí, ibi tó máa wá padà já sí. Mo ní máa tó stage kan gbà tó yẹn bá fẹ́ lójú tutù tán, daddy tó bí Wùmí máa jáde wá, á wá padà sọ nǹkan tí ojú ẹ̀ ti rí lọ́wọ́ ìyá tó bí Wùmí. Mo sọ fún yín lánàá, ẹ máa di ọ̀rọ̀ mi. Gbogbo ìrìn tí bàbá Mohbad rìn wá sàbújá, kódà mo pè ẹ̀ńbẹ̀lẹ́mbẹ̀, mo pè é ní àárọ̀ ọjọ́ Monday, mo dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀. Ìgbà yẹn ni àyà ẹ ti ń já pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣí kalẹ̀. Kò dẹ̀ síbi tí Wùmí lè sáré lọ, kò lè rí nǹkan kan fi ṣe bàbá Mohbad. Ààbò Ọlọ́run ti wà pẹ̀lú bàbá Mohbad. Ẹ wo Deuteronomy 28, Deuteronomy 28 from verse 1 to 14. Ìdílé Alọ́ba lónìí, ìdílé Alọ́ba àwọn náà ní. Ṣe rí Deuteronomy 28 from verse 15 títí tó fi parí, ìdílé Wùmí àti ìyá Wùmí, ẹbí Wùmí àwọn náà ní. Gbogbo ìkú yẹn ló jẹ́ titi wọn. Kò sí kankan tó lè fi ṣe bàbá Mohbad, ẹ gbàgbé ẹ̀. Mo sọ fún yín ní àná, mo níṣẹ́ ẹ rí gbogbo wọn o, iyẹ̀pẹ̀ tẹ́ ń wò yẹn tí a tí ì bù sí ara Mohbad, òun ló ń fún wọn ní torment. Mohbad ló ń torment wọn kiri. Wọ́n á ṣe ẹ̀dín ní orí ilẹ̀ ayé, wọ́n máa gbọ́ ní ọ̀run. Wọ́n ti ṣe mistake. Kò sí kankan tó fẹ́ ṣe fún bàbá Mohbad, kò dẹ̀ sí eré kan tó fẹ́ sá. Wùmí máa ṣẹ̀wọ̀n, ó máa pẹ́ lẹ́wọ̀n títí àjùjì ọ̀bọ lọ́wọ́ àtìyẹ́. Dàwọ́sà máa ṣẹ̀wọ̀n, even àbúrò Mohbad gan á ṣẹ̀wọ̀n. Wọn ò ní gbà ìyá Mohbad, wọn ò ní gbà láyè kó wọ Àbújá o. Tó bá náà bá fẹ́ wá sí Àbújá kó wá kàńtà gbogbo nǹkan tí bàbá Mohbad sọ, wọn ò ní jẹ́ kó wọlé. Mo pè sórí program yẹn, mo ní from day one láti wà lórí program yẹn, mo ní kó má wọrí obìnrin yẹn, ọjọ́ tó bá láǹsà Àbújá màá mọ̀. Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìkòròdú, ní Èkó, even gan Wùmí fẹ́ lọ sílé Mohbad yẹn ní ọjọ́ Sunday mọ́jú Monday, wọn ò fún láyè. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, information jáde láti Ògìjó fún mi, mo ṣe ń sọ fún yín bó ṣe ń lọ. Wọn ò jẹ́ kó ráyè wọnú ilé yẹn. Ó fẹ́ padà lọ sínú ilé yẹn, wọ́n ṣe ti ilé yẹn pàtó, ó fẹ́ padà lọ arapa iṣẹ́ ẹbí tó fẹ́ lọ padà ṣe sínú ilé yẹn. Àdúrà ìkọ̀kọ̀ ò dẹ̀ lè gbà. Ṣebí Sam Larry ti ṣe tiẹ̀, ó lọ ṣe ẹ̀yọ́nú èwe baba ńlá arọ́ ni. Gbogbo ohun tí bàbá Mohbad lè fi gbé orí ilẹ̀ alààyè, àwa ń tọrọ ẹ̀ fún nínú àdúrà. Even ní ọjọ́ Sátọ̀dé tí mo ráyè jókòó nílé kí ilẹ̀ tó mọ́ nídàájí ọjọ́ Sátọ̀dé, ó ní ìlànà kan tí mo ṣí nínú ifá mi fún ìdílé Alọ́ba látòrí bàbá Mohbad. Wọn ò lè rí ìkọ̀kọ̀ aburú ṣe fún bàbá Mohbad. Ṣé ẹ rí family wa ní QH Radio family atótọ́ láti ọwọ́ Ọlọ́run sí ara Alọ́ba family. Àdúrà wa, ẹ má jẹ́ ká dákẹ́.
Ẹ máa bẹ́ẹ̀tò yín lọ, ẹ jẹ́ ń fún ẹlòmíì láàyè kó pè. Ṣùgbọ́n kankan ṣo tí mo mọ̀ ni pé kò sí agbára òkùnkùn kankan tó lè borí ìdílé Àlọ́ba lórí ọ̀rọ̀ yìí. A dẹ̀ máa rí justice, ó dà mí lójú, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àmì, ẹ ṣé sà.
Ọjọ́ kọjọ́ tá a bá rí justice, tá a bá fẹ́ lọ sí Mohbad, mi ní gbẹ̀yìn, a máa ró Mohbad ni. Mo ti parí iṣẹ́ yẹn kalẹ̀, a máa ró ni.
Ẹ ṣeun sà.
Mo ti parí iṣẹ́ yẹn kalẹ̀.
Ẹ ṣeun sà.
Mo ti fi owó ara mi, mo ti fi ṣe iṣẹ́ yẹn kalẹ̀, a máa ró ni.
Ẹ ṣeun sà.
Èmi sọ láti lẹ̀.
Bẹ́ẹ̀ni, àjọrò ni.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ.
Ah, ẹ̀yin QH Radio family, a dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì.
Ọpẹ́ ni o, ọpẹ́ la.
Because ọ̀rọ̀ ilé agbára o, ọ̀rọ̀ ilé agbára ìta ń gbé yẹ̀wò lórí ètò lọ́sàn-án yìí, òun náà nìyẹn. Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́.
Ẹ ṣeun mọ́mí wa.
Ètò.
Àwa nìyẹn.
Tó lọ látàárọ̀.
Àwa nìyẹn.
Ayé bọ̀bọ̀, ayé máa tì.
Ẹ ṣeun ma.
Ayé gbangba.
Thank you, ma.
Ayé Canadian. God bless you.
God bless you too.
Olórí láàfin, one and only. Ayaba. Ayaba ọ̀kan lọ́wọ́.
Yes, ma.
Ọlọ́run agbórí yín sókè. Ẹ ṣé gan, God bless you. Ṣé rí Alhaji? Alhaji.
Yes, ma'am.
Alhaji, ẹ̀mí lórí mo pè yín ẹ̀ẹ̀mẹ́ta. Mi ì pè yín fún kú, mi ì dẹ̀ pè yín fún àrùn, mi ì dẹ̀ pè yín fún ìdùbúlẹ̀ ìbànújẹ́, ìdùbúlẹ̀ ayọ̀, ìdùbúlẹ̀ oríire. Orúkọ tí mo fi pè yín nìyẹn. Kí ni mo sọ fún yín? Mo ní ọmọ orí igbá òkè rí ìdíjókòó kò ń ṣèpè o, òwe àwọn Yorùbá ni. Mo sọ nídìí kìkì ni, mo ní ọmọ orí igbá òkè rí ìdíjókòó, gbogbo àwọn tó lọ́wọ́ sínú kú wọn báyìí, wọn ò ní rí ìjókòó. Ṣe rí Wùmí, ó ti expire, time ẹ̀ ti expire. Ṣé mo pé tó bá níbí báyìí, ẹ̀yin mọ̀ nípa ti Nàìjíríà o, tóògùn bá ti expire, ẹ̀ gbọ́dọ̀ ló mọ́. Even gan oúnjẹ tó bá ti expire, tó bá tà ní shop is £1,000, £600, wọ́n ṣe ń charge nìyẹn tí authority bá mú wọn. So Wùmí ó ti expire. Ìgbà tó ṣí tí ò ti expire ní gbogbo èèyàn ń bẹ̀ẹ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo wà lára àwọn tó sọ fún mi pé Wùmí jáde. Mo tiẹ̀ tún fi ìkan ẹnìkan tí mo mọ̀ fi ṣe example nígbà yẹn lórí platform tí mo wà tẹ́lẹ̀. Mo ní ọmọ ẹni yẹn ẹ ó the same nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀ bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe pé wọ́n pa ọmọ yẹn nípakúpa ni ní ilé tí mo sọ yìí. Mo ní ó dẹ̀ ẹni yẹn, ẹni tó fẹ́ bí mi mọ̀ bí mo ṣe lè put ẹ̀, bí aṣẹ́wó ní báíbù yẹn ni. Ọmọ yẹn dẹ̀ gbà ó mọ̀, ó bò ó láṣìírí, ó bò ó láṣìírí pé má worry, mo ní ìfẹ́ ni mo fẹ́ fẹ́ wípé sọ ọmọ yìí máa gbà, máa dẹ̀ tọ́jú ẹ̀, kò dẹ̀ sẹ́ni kankan tó máa mọ̀. Ọmọ yẹn sì medical doctor ni ní UK, medical doctor ni. Mo sọ lórí platform tí mo wà tẹ́lẹ̀ pé Wùmí jáde wá sòótọ́, gbọ́mọ yẹn lọ fún ẹni tó ti gbọ́mọ yẹn lọ fún bàbá ìmọ́lẹ̀ pé bàbá ọmọ yín lélẹ́yìí. Mo ní mo tiẹ̀ mo challenge ẹ̀ ńgbà yẹn wípé gbé lọ kó tiẹ̀ pa gbogbo alẹ́ nu mọ́ pé ọmọ yín rẹ̀, ẹ wá sí test fún gbogbo pátá ní platform yẹn la bá Wùmí sọ̀rọ̀. Ǹjọ́ gbọ́ ìgbà yẹn kò tí expire, but now ó ti expire. So ó máa sá káàkiri ni, Alhaji, ó máa sá káàkiri ni. Ṣé o pé mo gbórin Mohbad kan ní èmi mi lè ṣe kí n má gbórin ẹ̀ tó ní wọ́n ti ṣòjóró? Mi mọ̀ bóyá ẹ̀rọ ti orí ìrọ̀lú yẹn. Ó ní wọ́n ti ṣòjóró ọmọ yẹn. Ó ti, in fact, another pastor ni, another wòlíì ni, another angel ni. Ṣáàrí wọ́n lè máa sá káàkiri ni. Ṣáàrí wọn ò lè sá tó ẹ̀mí mímọ́, wọn ò lè sá tó ẹ̀mí mímọ́. Omnipotent lẹ̀mí mímọ́, so ẹ̀mí mímọ́ máa tọ́jọ́ wọn ni. Wọ́n dẹ̀ máa sá kiri, kò síbi tó sá lọ dé, ẹ̀mí mímọ́ máa rí wọn. So Wúmi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ó ò lè ní sinmi, kì í ṣe pé because Mohbad ti sọ sílẹ̀ kó tó lọ. Ó ti sọ, ó ti fi kú ju gbogbo wa lọ, ó fi kú ju ẹ lọ. Ó dẹ̀ rí ẹ, ó rí ẹ bó ṣe ó mọ ibi tó wà ń sìn, ó máa ṣọ tó wọ̀ bó ti wó orí omi, ó ti di omnipotent. So ẹ̀mí mímọ́ tó ń sá káàkiri, tó jẹ́ pé anywhere ló ti lè pẹ̀ mímọ́, ẹ̀mí mímọ́ yẹn ẹ̀yìn ẹ̀ wá lè sá tó. So Wùmí ti expired, so kò lè ní sinmi, kò lè ní sinmi. Gbogbo wọn pátá tó ní ọwọ́ nínú kú wọn, ẹ wọ alájẹ ẹnìkan àti bá tí wọ́n ti wọ́n ṣe pa bọ́ọ̀ yẹn, ara mi máa ń gbọ̀n ni. Kò sí ẹnìkan àti bá tí wọ́n ṣe pa ọmọ yẹn, ara mi máa ń gbọ̀n ni. Tani ò bá jáde.
Ní wọ́n fẹ́ sá gbogbo èèyàn pariwo pé kó ṣí kó tiẹ̀ ṣé mo kọ́kọ́ kọ́mọ yìí, ó ń sunkún, ó ń ṣe bí èkó ń sunkún. Bó ṣe ní kó ṣí ojú ẹ̀ báyìí lónìí náà, ẹ má ṣe o, ẹ má ṣe. Ẹ̀mẹ́ta ló sọ pé kó má ṣe. Tábí ọba máa gbára yílẹ̀ kó ní ẹgbàá mi kó ní ẹ bá mi ṣe, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, ẹ bá mi sí kó ṣe, jẹ́ kí n bá sọ̀rọ̀ pé àjọ sọ báyìí. Ó sọ fún mi pé èmi ni máa dá tọ́jú wọn lè yá o. Ó sọ fún mi pé àní bára wa kalẹ̀ ǹjọ́ ṣe yẹn. Instead of that, òòrù àti àdó ló jù sínú pósí ọmọ ọlọ́mọ, bọ́tà àṣírí wọn ti tú. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Aláàjì, gbogbo wọn ní nísìnyí.
Ẹ ṣeun.
Àtọ̀rẹ́ àti kí lorúkọ ẹ̀, àti ìyá yẹn ní ìtẹ̀ kàkà máa dárúkọ ẹ̀, kó ṣe yàn kì í ṣe yà, àti àdúrà, àti lọ́yà, àti pásítọ̀, àti lèmọ́ọ̀mù tó ń pè síbẹ̀, àti gbogbo àwọn ọ̀rẹ́ pátá, gbogbo wọn ní nísìnyí. Ẹ máa bẹ́ tó bọ̀. God bless you.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó ayé ọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀ ni àwọn mọ̀mọ́ wa ti sọ kalẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ta kókó, ó ta kókó.
Ẹ káàsán Aláàjì, ayé bọ̀bọ̀, ẹ káàsán.
Ẹ káàsán máa o.
Àgùntàn, ẹ káàsán.
Yes, ma.
DJ Basi náà o.
Gbogbo à ń kí mà.
Torí Barrister sọ wípé aláàbòsí àtúbọ̀tán aláàbòsí kò máa ní dáa. Kó sí bí èèyàn ṣe lè hùwà burúkú sípa nípamọ́, ó pọ̀ ó yá tú ni, àṣepamọ́ ló wà ṣe gbé òsì. Kò sí ní àjáde. Ẹ jẹ́ kó máa ṣó ní ìṣò gbogbo wọn tó bá náwó ń bẹ̀, àṣírí ti ń tú. Ṣé mo sọ fún yín ní iṣẹ́ àná ní àbíjẹta wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó pe lọ́ọ̀yà, àgbà lọ́ọ̀yà náà ni? Kò yé yín? Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ó pe àgbà lọ́ọ̀yà wípé máa wípé kápẹ́ńtà ni, wípé wọ́n fẹ́ fọwọ́ ọlá gba lówó ojú pé òun fẹ́ kó báwọn ṣe fà. Ní live show ló fi pe lọ́ọ̀yà, ṣé pé lẹ́yìn lójú gbogbo èèyàn báyìí ni. Mo try láti wọlé kí n bá wọn sọ̀rọ̀ gan, mi gan ò rí bí wọlé ni. Àṣírí wọn máa tó, ó máa tún jáde dáadáa. Ìyá Mohbad kò lọ bẹ́ẹ̀ ṣe bó ń lérí pé òun fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ, á rí bí wọlé lágbọ́rọ̀ náà, ẹnu ara ẹ̀ ló máa fi kó bá rẹ̀. Ẹ jẹ́ kó lọ because òun làbí amọ̀ tèmi rírí tí ò sun ọ̀já ẹ̀ kó má jà ọ̀já bí amọ̀ ń já, ṣùgbọ́n òun jẹ́ kí tòun já. Ẹ jẹ́ kó lọ. Ẹ máa yáṣẹ́.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ó dàbí pé ayé bọ̀wọ̀ ẹ̀ bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Olóòtú, kí ìpè mi tó wọlé, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀lẹ́kan sọ wípé ohun tí ìyàwó bàbá Mohbad ń ṣe ló yẹ kí ìyá Mohbad máa ṣe.
Mo rò pé ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé ibi tí bàbá Mohbad bá ti lọ sọ tẹnu ẹ̀ wà, òun náà fẹ́ lọ síbẹ̀ láti lọ sọ tẹnu ẹ̀ tẹnu ló fẹ́ sọ látàrí pé ọmọ kú.
Àwọn èèyàn máa retí. Ẹ kúrò níbà.
Ẹ kúrọ̀lẹ́ o, mo kí everybody, mo kí gbogbo ilé o.
Everybody kí yín mà.
Abẹ́rẹ́ yìí o.
Yes ma.
Ẹ wo, ṣe rí tí àwa ti ẹ ro ọ̀rọ̀ Mohbad, ó máa ń dùn mí one time. Ó máa ń dàbí ẹni pé kó kàn sọ pé òun prank wa ni kó dìde. Ọlọ́run ọba ń gbọ́ pé ah, prank ni o, òun ò kú o, òun ti dìde. Bó ṣe máa ń rí lọ́kàn mi nìyẹn pé kó dìde pé òun prank wa ni. Ṣe wá rí, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, èmi ò mọ nǹkan tó ń gan tó fi relax tó yẹn, because àwọn rumours kan tá à ń gbọ́ ni wípé ó mọ̀ definitely pé òun kọ́ lòun ní ọmọ yẹn, ń pé torí pé ọmọ yẹn nínú lébẹ̀ yẹn, Adémọ́lá orí adé ni ọmọ yẹn máa ń pe ọmọ yẹn nínú ilé, ọmọ tó gbé dání. Tó ti yé yín, ó dẹ̀ mọ̀ definitely pé òun kọ́ lòun ní ọmọ yẹn. Ìgbà yẹn ló ti yẹ kó pariwo fún bàbá àti ìyá ẹ̀. Mi ò jẹ́ lérò pé ìyá ẹ̀ ò mọ secret yẹn, torí pé ìyá yẹn alátẹnujẹ ni, ibi tó ti ń jẹ ibẹ̀ ló mọ̀. Àìmọye tó bá pé ìyá yẹn ò padà wá sínú ayé Mohbad ni, a máa gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu, a lè máa bá bàbá ẹ̀ sọ.
Wọn ò ní kẹ̀yìn òun àti bàbá ẹ̀ sí ara wọn débi pé ikú ìwáríbi pa. Eléyìí tí Wùnmí ń sá káàkiri, tó bá wù ú kó sá lọ sí sínágọ́gù, wọn máa mú àti gbogbo wọn tó kù pátá. Àdúrà ni o, uncle ẹ̀ ni o, bí cousin ẹ̀ bọ́ńkù ni, àti gbogbo wọn tó wà ń bẹ̀ ẹ̀ náà máa mú, because eléyìí táwa ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò fi bá àwọn dé, torí pé àwọn tó wà nínú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, àwọn gan ní agbára, wọ́n ní agbára. So òun ti mọ̀ pé ibi tó dé yẹn, Ọlọ́run ti wà lẹ́yìn bàbá Mohbad, ó dẹ̀ máa ṣiṣẹ́ yẹn ni, ó máa ṣiṣẹ́ yẹn báyìí tó ti yẹn, yóò máa ṣe dòpin tó pé gbogbo wa la máa dúpẹ́. Tábà wá tó máa sin ọmọ yẹn, àtẹ̀wá tẹ̀yàn lọ́rùn pé wọ́n gba justice fún gbogbo àwọn tó nípinnu wàhálà yẹn. Ó já ẹ ìmáa ríbi tí gbogbo wàhálà yẹn máa dé. Tó bá ń àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ̀, tí wọ́n bá pè, tí wọ́n bá kó wọn sínú ẹ̀, tí wọ́n bá wùn kán máa jẹ̀wọ́, gbogbo wọn náà máa fara wọn náà máa ṣẹ̀wọ̀n torí tí wọn ò bá ti jẹ́wọ́, wọ́n ṣe wà yẹn, ẹ̀wọ̀n iye kan náà ni wọ́n máa wọ̀n fún gbogbo wọn pátápátá. Ọ̀pọ̀ sọ fún wọn pé kọ́ fún wọn ní life imprisonment. So bóyá àfà yẹn náà ṣẹ̀ṣẹ̀ máa wá jẹ́wọ́, a máa wò wọ́n ṣe mọ̀. Irú Prime Boy yẹn sì náà, ọwọ́ ẹ̀ ò mọ́, ọwọ́ ẹ̀ ò mọ́. Ó fi ọ̀rẹ́ ẹ̀ sáré lọ ra nǹkan, kó tó dé, ìyàwó ẹ̀ ti ṣí aṣọ fún ẹ̀, ó ti sáré lò ó. Mohbad dẹ̀ mọ̀, torí Mohbad ń sọ ń gbà nínú kínní kan tí báyìí máa fọwọ́dẹ̀ sí, ó ní sódà kí n wá sílé ẹ̀, kí n lọ, kí kó wá sílé mi, kó wá mú kí fìyàwó mi sílẹ̀ fẹ́ kí sáré lọ, kó ìyàwó mi kó dẹ̀ ti dìyàwó ẹ̀ kí n tó dé. Ṣódà bẹ́ẹ̀? Ṣó possible bẹ́ẹ̀? Èmi ò mọ nǹkan tó ń wò ní títí tí tó fi dákẹ́ tí gbogbo ìkíní fi bá lójijì báyìí.
Ó yọ lọ.
Many things tó wà bẹ́ẹ̀ yẹn tó kó tẹ̀ yẹ pé wọ́n lé kiri, ó yẹ kó máa gbé bàbá ẹ̀ along, kó máa mú bàbá ẹ̀ along, but ìyá yẹn tó lọ ń jẹ pọ̀pọ̀tọ̀ nínú ilé yẹn, tó ń jẹ ṣàkì, tó ń jẹ gbogbo ẹ̀ nínú ilé yẹn, tó jẹ́ oúnjẹ ló lọ jẹ àti owó ló lọ nọ́mbẹ̀, ìyá tó máa jẹ ìyá Mohbad, ìkúnlẹ̀ abiyamọ, ó yìí máa fìyà jẹ ìyá Mohbad, ó máa fìyà jẹ, torí pé position ẹ̀ nínú ipa tó yẹ kó kó nínú ayé ọmọ ẹ̀ kò kó. Àti pé ìyá ìyá tó bí ìyá Mohbad náà, ó wà ní ayé. Tó bá tẹ̀ pé ìyá Mohbad ò wúlò, ṣé ìyá ìyá Mohbad náà ò wúlò ni? Ṣé ìyá yẹn náà ò wúlò? Ṣé oní tó gbé gèlè sórí, ṣé kò wúlò ni?
Ọ̀rọ̀ yẹn le díẹ̀, ó le díẹ̀.
Ṣé ìyá yẹn ò wúlò ni? Ibi tẹ́mi wà tí bá rí pọ́mọ mi, ọmọ mi ó ní àwọn ìwà kan kó dùn kó káàtó fún àwọn ọmọ ẹ̀, máa take up, máa ṣe position ẹ̀, máa dìde náà. Ṣé ìyá yẹn náà ò ríran ni? Ìyá yẹn ò rí? Ó ṣe ti mọrú èèyàn tó ń bí ìyá Mohbad, ó mọrú èèyàn tó jẹ́ bó pé èèyàn oní kábàkàbà kóbokò, àbí ìyá yẹn náà oní kóbokóbo rájà ni, àbí kò yé mi? Wọ́n ṣáà ní ìran mẹ́ta ò kí ń tòṣì ni. Wọ́n ní tí ṣe ò bá là, ọmọ inú ẹ̀ máa lànà. Kí ló dé tó dẹ̀ pé ọmọdé gbẹ́sẹ̀ ṣe rí bó ṣe ń lọ nìyí? Ọmọ òní kankan tó ṣe sí, ṣé wọn ò ní lè sọ? Ìyá ìyá ò lè sọ ọ̀jà ní? Ṣe bí ìyá ìyá wà bẹ́ẹ̀? Ṣé bó wà bẹ́ẹ̀? Ṣé mo ní jọ́ yẹn tó gbé fọ́tò ẹ̀ síta, ṣe bó wà bẹ́ẹ̀? Kí ni ìyá ìyá wọn ń ṣe? Kí lòun náà ń ṣe ẹ́? Ó sún mi ò, Ọlọ́run. Ó máa ń dàbí ẹni pé prank ni o. Mi ò tí ì gbà. Ó máa ń dàbí prank lójú mi ni pé kó tẹ̀ sọ pé òun ṣeré ni o, ọmọ Nàìjíríà òun ti dìde o. Ọlọ́run ọba ń gbọ́.
Ẹ ṣe mọ́.
Ọlọ́run, ó máa ń dàbí prank ni o. Bàbá ẹ jẹ́ fi ilẹ̀ kẹ́ máa gbé tó lọ.
Ẹ ṣe mọ́.
Kẹ́ máa gbé tó bọ̀.
Yes, ma.
Máa ń dùn mí gan mi.
Ọ̀rọ̀ tí wọ́n mú wáyé sọ pé kí ló dé tí ìyá ìyá Mohbad sí, ó lè jẹ́ wípé òwò tí ìyá ìyá gbọ̀n ni ìyá Mohbad náà ò ló ràn, torí pé tí ìyá Mohbad tó bá ṣàṣe kébékébé, ó yẹ kí ìyá ìyàwó káwọn jáde sí ọ̀rọ̀ yìí.
Ẹ kú ọ̀rẹ́ sà.
Ẹ kọ́ lẹ o, Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, Alhaji Kọ́ndé Akínyìn o, ayé bọ̀bọ̀ mo kí o.
Akínyìn sà.
Yes sir. Ẹ Alhaji, mo fẹ́ pè sáwọn àkíyèsí kan ní program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí mo watch live. Kíní yẹn ti ń dùn mí lọ́kàn. Mo rí i pé spirit Mohbad kò ní belief tó nínú àwa youth Nàìjíríà táwa Nàìjíríà yìí, ṣùgbọ́n àwọn Nigerians tó wà ní overs, tó wà ní outside country, àwọn ni Mohbad yọ lẹ́nu láti fight justice fún. Ẹ̀dùn pé kí nìdí?
Kí ni ìdí sà?
Ẹ wo ibi tí sì yẹn ti ṣẹlẹ̀, níbi tí Mohbad tó gbalé sí. Ẹ wo Ìkòròdú tó ti ṣe show, ẹ wo àdúgbò tó Mohbad gbé rí. None of them wọn ló pè rí láti testify sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, none of them. But ẹ wo lórí QH Radio yìí, tẹ bá wọ àwọn callers tó ń kọ̀ wọlé tó ń fight justice, foreigners ló pọ̀ jù. Nínú 100%, á lè máa fi rí 15% Nigerians tó ń pè fún justice lórí program yìí. Bẹ́ẹ̀ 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 ní àwọn platform mi tó kù. Nígbà tí mo wá wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lénìí, nínú 100% àwọn tó pè, 85 foreigners ni wọ́n, to the extent woman kan pè láti UK, woman yẹn sunkún, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan sunkún fúnra rẹ̀, ó sunkún. Gbogbo tó wà ní studio yẹn ló ń ké tí ọ̀rọ̀ yẹn mú fún wọn. But àwọn bíi mẹ́rin tó pè Nàìjíríà, wọ́n sọ pé bàbá Mohbad ní gbogbo èèyàn support, pé wọ́n against Wùnmí. Nǹkan tí wọ́n sọ nìyẹn. So Mohbad, spirit Mohbad kan fúnra rẹ̀ kò ní believe nù wá Nàìjíríà yìí, but àwọn Nàìjíríà tó wà lókè òkun ni ó believe pé wọ́n lè fight for òun. Now, ibi tí mo wá ń lọ rèé. Ṣé mọ̀ pé Mohbad tẹ́tẹ́lẹ̀ ó máa ń já pé a lè rí justice, but now mo ní confidence pé justice yẹn máa wà, torí mo sọ̀rọ̀ kan last time tí mo pè kọ̀wọ́ kọ́ wọlé kó tó court pé ó dà kí Mohbad ti láàlàá rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú ni àwọn orin tó ń kọ táwọn wò pé ṣó ti mọ̀ pé òun máa kú ni. Tẹ́ bá lọ wo fídíò orin ẹ̀kan tó ṣe tí tó kọ pé wọ́n gbé àsìwọ̀n jáde tí wọ́n ṣe, tẹ́ bá rí inú fídíò yẹn, ẹ rí i pé ní the end orin yẹn, àwọn mẹ́fà, ọkùnrin márùn-ún, obìnrin kan, wọ́n lù lálùbọ̀lẹ̀ tó fi kú nínú fíìmù yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èyí tó ṣe fún un lé nìyẹn, wọ́n lù tí tó fi give up nínú ilé yẹn ni. Group of people ló lù tó fi give up nínú ilé yẹn. So ó ti rí i pé kó tó máa ṣẹlẹ̀ sóhun yẹn ló fi ṣe orin. So ó dẹ̀ sọ fún Wùnmí nínú voice note pé tẹ bá ti ń ṣe for everybody, pé tòun ilẹ̀ máa fi ṣe pé "I swear to my living God." Bóyá sọ nìyẹn, ó ní "I swear to my living God, ẹ ti ṣe é ti pẹ́, tọ̀dọ̀ mi yìí lẹ máa fi ṣàṣemọ́, ẹ̀ẹ́dẹ̀ ní nísinmi." So ọkàn mi balẹ̀ pé justice yẹn ó máa prevail, torí gbogbo bí nǹkan tí mo rí ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ show lénìí, ọkàn àwọn tó jẹ́ fans Wùnmí, ọkàn wọn òkè báyìí ló wà, kò balẹ̀. So lágbára Ọlọ́run, a dẹ̀ máa rí justice yẹn.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Lágbára Ọlọ́run, mo kí yín, ẹ ṣé gan. Ọlọ́run máa fi tún tí náà.
Ẹ ṣé gan, Mr. Babatunde, ẹ ṣé sà. Kí ni ọ̀rọ̀ tẹ́ tó ní báwọn èèyàn sọ kó tó nípa kó lórí ètò?
Ẹ ká ẹ olóòtú, ẹ rí pé mo rẹ́rìn, olóòtú, nígbà tá alájọ sọ pé ọ̀rọ̀ Wùmí ń dùn àwọn, ó dẹ̀ mi ó dẹ̀.
Ó dẹ̀ ń pa ẹ̀yìn lẹ́rìn. Nítorí ń gbèmí náà, kì í ṣe pé kí ni mo kàn rò pé kí ló tó mọ nǹkan dára ẹ̀ láàmú báyìí.
Látàrí pé orú ẹ kí ni ẹ máa dojú pé Ọlọ́run ṣeun o, bàbá Mohbad ti mọ ẹ right pé wọ́n ti lọ sí right places láti lọ sọ̀rọ̀ nípa ipa Mohbad láti rí justice. Torí àti rí tẹ́lẹ̀ pé àwọn bíi àwọn fake bloggers, wọ́n máa yọ bàbá yẹn lẹ́nu, ṣùgbọ́n wọ́n rí pé ìsílẹ̀ inú ẹ̀ dùn jù pé à ọkàn bàbá ti balẹ̀, ó ti lọ ń sọ nípa bọ́mọ ṣe kú.
Pé kódà gan àwọn kan tí ò sọ lẹ́lẹ̀, ó tún ṣe ń sọ jáde.
Sọ nísìn tó yẹ kó nǹkan sọ pé òun lọ support bàbá ọkọ òun níbẹ̀, ṣùgbọ́n eré tó wá ń sá kiri yìí ni ò wá yí àwa tó, torí a mọ̀ pé èmi mẹ́pẹ́ kò lọ́wọ́ nínú ikú Mohbad, àbí tí wọ́n bá tó jáde sọ pé ó lọ́wọ́ nínú ikú Mohbad. Bó tẹ̀ jẹ́ Afurasí ni àwọn ẹ madam tó ń ṣe ráìsì lọ́wọ́ ni nígbà tí wọ́n fún Mohbad lábẹ́rẹ́.
Afurasí lásán ni bó ṣe wáyé. Ok, ẹ jẹ́ àlọ́lé.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ pátápátá o, ìpè á ní pẹ́ padà wá bí Sọ ẹ kótó bàtàjọ àmọ́ àpàdé èmi tí tó tàbí gbọdọ̀ lágbàjú tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ àti lórúkọ àlùfẹ́ eléwì tí ó ti kọ́kọ́ kéwì ká tó bọ́ sàgbà mi ètò lásán pé eré o, eré kàbìtì.
Lágbára Ọlọ́run. Tó ẹ̀yin wa, á pàdé láìpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.